Ṣe máa ń wò pé eléyìí ẹ̀ náà wọ́n fi ṣe mí lóore ni o. Torí ẹ̀, àwọn tó ń bọ̀ tó fẹ́ wá máa attack, máa gbogbo pàtí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n fẹ́ gbé wálẹ̀, wọ́n fẹ́ gbé wálẹ̀ pé àwọn fans máa bí kékeré lè ṣe oníṣẹ́ lọ́wọ́ aṣẹ́. Torí mo jọ́ mọ́ tó yẹ pé bàbá tó kọ́kọ́ ṣe fún mi pé private section 60,000 àti wọ́n kọ́ fi bẹ̀rẹ̀ ní ọdún 8 years ago, àwọn èèyàn dẹ̀ ń san 60K èdè, mo lè yàn 20 fún matchmake. Ah, kí lè léyìí?
Àṣepá àwọn èèyàn wá wá ìhádọ́ yẹn.
Bó ṣe rí lélẹ̀. Mo wá wò, mo wá sùn, mo wá jí, mo wá rí i pé tí bá sórí tí bá rí life, èèyàn tó ò tí rí mi, ẹlòmíì ẹni tuntun mi, ojoojúmọ́ ni máa ń pàdé nínú fans tó ojoojúmọ́ lọ máa ń wò mí ojoojúmọ́. Tí bá ti wà, tí bá mi wà ní life sí ẹlòmíì tó follow mi, tí bá fi lè pèèyàn kan sí, ẹ mọ̀ pé gbogbo ara ní followers. So tí bá ti pèèyàn kan sí, àwọn followers ẹ máa join nígbà ẹni pẹ̀lú Lẹ́gẹ́, kí ló ń sọ pẹ̀lú Lẹ́gẹ́? So ẹni nǹkan tó gbọ́ tẹ́lẹ̀, ó máa gbọ́ pé à máa ṣe Lẹ́gẹ́ ń ṣe o.
Gbọ́.
Tó bá rí mi ń sọ̀rọ̀ ní alẹ́gẹ́dẹ̀ fọ́ ni o. Tí bá tún wà mẹ́jọ mi, àwọn àjọ yìí tí èyí tó mú wá yẹn tó bá join mi, òun máa join mi tó ti follow mi. Ẹgẹ́ ti sìn.
Kódà Nítorí àsìkò wa, torí a máa ka ìròyìn aago 11, aago 11.
So Ah, ẹ ti ń lé mi àwọn
Ó ti fẹ́ lù, kì í ṣe pà ń lè À ń sọ fún yín ní sọ pé
ẹ lé mi ni ẹ o.
Session ni.
nísìn ó ti wá, ó ti jáde àbí?
Ó ti jáde. Tó bá fẹ́ da, tó bá fẹ́ gbọ́ mi, ẹ̀kọ́ fi Wọ́rọ̀ Vibes, Woro Vibes, wà máa nígbàgbọ́ pé ọkọ̀ máa dẹ́sẹ̀.
Lọ́jọ́ kan.
Ẹ̀.
Ó dà, nǹkan tá a máa ṣe rèé, Lẹ́gẹ́, àṣìjọ wà ń bí, a máa kàròyìn láago 11. Wọn náà ti ń sọ pé lórí Facebook a fẹ́ bá Lẹ́gẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ a bá Lẹ́gẹ́ sọ̀rọ̀ bí èèyàn bíi mélòó kan.
Wọ́n ti fẹ́ yẹ 360.
Ọjọ́ ń lọ lórí mi máa rí ọkọ mi máa bọ̀ wálé.
Ẹ wá bí mo ṣe gbọ́ orin yẹn.
Èmi náà kúrà.
Ohun yẹn Kọ́kọ́ wá wò ó pé ah, ah, ó fẹ́ jọ Ohun ẹlòmíì, ó fẹ́ jọ pé Pàṣọ ló ń kọrin.
Pẹ̀lú ojú yẹn. ohun ẹlòmíì.
Irọ́ o.
Báwo lohun yìí àti ti Pàṣọ ṣe wá papọ̀?
Ẹ súnmọ́.
Ó kọ́ ni bẹ́ẹ̀ ni ẹ pàṣẹkọ̀ jẹ́ tẹ́ pé ó jẹ́ wọn kan náà mentor mi, so àwọn tó jíjà wa náà nìyẹn tẹ́ pé ó jẹ́ kó ní wọn akọ.
Èmi náà kúrà torí bí mo dẹ̀ ṣe ń gbọ́ voice yẹn, mo ní àbí Pàṣọ ni.
Àti yọ̀bọ̀ ó ń dì nira báyìí sẹ́mi àdẹ̀fẹ́ yọ̀bọ̀ bọ̀ lórí hip hop à ń lò bọ̀ bá ti pé ó ti di fuji pop, ó ti lọ sí fuji tó amakọ̀ amákèsí.
Ìbéèrè kan ní ṣókí. Téèyàn bá yẹn ń pàdé, kí ló dàbí ẹni pé yẹn ń ṣe comedy ní jágbe mọ́yàn, búyàn ṣe bákan, báwo ló ṣe ó kàn ṣe bó kàn ṣe wá nìyẹn?
Ṣé lórí matchmaking? Ẹ bó ṣe yẹ ni pé ó kọ̀ lójú tèmi kò fọ́ sí mi ara mi.
Ṣé wọ́n máa ń mú yín ṣeré lóòótọ́ lẹ́ẹ̀kọ̀kan ni?
Ẹ wọ́n máa ń mú mi ṣeré ni. So àwọn fífi báwọn ṣe mú mi ṣeré yẹn, tí wọ́n bá ti ta mí, ó máa ń fọ́ ni. Èmi ò dẹ̀ fọ́ bẹ́ẹ̀ mú mi ṣeré sí láti ń tẹ̀ mí sí bá ṣe ń tẹ̀ mí ṣe ń bínú sí tó mú bílíǹ pé fẹ́ bá pàṣẹ mi jẹ́ ni, because ó láwọn ẹ̀kọ́ tó yẹ pé wọ́n nídìí ọkọ, wọ́n nídìí ìyàwó tẹ́lẹ̀ kí ni wọ́n ti dúró pé kí Lẹ́gẹ̀ ti ẹ̀ pa wọn ni wọ́n á pè wọ àwọn mi tí ráyè pa wọn tó serious wọ wá sí wọ́n á mú mi ṣeré ẹgbẹ́ mi máa fi dá padà o.
Ẹ ṣùgbọ́n yín náà ẹ máa fi ń ṣe comedy náà gbà mí.
Èmi mo ṣe comedy.
Nígbà tẹ bá ní, gbà tẹ bá ní ó yá, ṣe yí 360. Ó yá.
That is not comedy.
Ṣé ṣé ẹ ní kinní kan ṣapá yín ṣó straight, ṣé ojú yín gún régé, ṣé kinní kan ṣe?
Sorry. No, kò ṣe No, kò ṣe bó ṣe rí nìyẹn.
Mi ò.
Èyí ò fi ṣe àwàdà.
Òun lèmi fi ṣàwọn lélẹ̀ pé normal normal, tí bá ti pè bá ti pè orúkọ ya tó ti pass with question mi, you dey move back, then turn around, give us 360. Ó máa yípo lẹ́ẹ̀mejì. Tó bá ti yípo, kí àwọn ọkùnrin tó ń wò ẹ́, gbogbo àgbáyé, gbogbo òlu láyé ìṣá lọ ti ń wò ẹ́. Bó dẹ̀ ṣe ń turn around yẹn, àwọn tó ń observe wọ́n yẹ ọkùnrin like kómìnir má ní bọ́m̀bọ́m jù, kómìnir má ní bọ́m̀bọ́m jù.
Ó dà, ẹ ṣe sùúrù, èèyàn kan wà lórí ìlà. Hello, ẹ káàárọ̀, kí lorúkọ yín, bẹ́lẹ̀ tí ń pè wá? Látolúbi.
Olùtì.
Olùtì. Ó dà, ẹ àlejò wa wà ń bí Lẹ́gẹ́ Miami, ṣe fẹ́.
Ṣé wọ́n máa ń àti àbí kí ni tòótọ́ ni? Àti because bí èpè tẹ́jọ́ máa ń dùn síra wọn yẹn àtàwọn tó bá pè wọlé nígbà míì ẹ bá wò, because mo máa wò pé àṣẹ lè jẹ́ rí ìyá. And secondly, ṣé àwọn anybody ti wá ó ti rí ìyàwó àkọ́kọ́ ní ètò nítòótọ́ lórí ètò yẹn?
Ó dà, ẹ ṣe.
Torí ẹ̀ náà ṣe wá bí lénìí, ẹ bá wa dá wọn lóhùn.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tí mò ń ṣe kò kí ń ṣe comedy, òtítọ́ ni. So oríṣiríṣi àwọn èèyàn láti oríṣiríṣi ìlú tó fi dé Nàìjíríà ló wá ń bíbà, wọ́n ti rí ọkọ wọn, ti fẹ́ra wọn, tàdé ní picture wọn lọ́wọ́, tàdé ní fídíò wọn lọ́wọ́.
Ẹ̀rí wà tó ti ṣègbéyàwó.
Tó ti ṣègbéyàwó, tó dẹ̀ máa sọ pé Lẹ́gẹ̀, àwọn ò fẹ́ kó post ẹ̀ síta, jẹ́ ká fún ẹ lówó ká fi ra kó má post ẹ̀ bọ̀ kí wọ́n kọ̀ mú dání.
Tí bá dẹ̀ ti gbé lọ́wọ́ báyìí pé kí n má post ẹ̀, tí bá ti post ẹ̀, mo ti rófin nìyẹn. Wọ́n lè Àjọsọ wà.
Àjọsọ wà láàrin yín.
Àwọn kan náà dẹ̀ wà tó yẹ pé àwọn Àwọn kan náà dẹ̀ tó pé máa lọ márì lẹ́yìn tó yẹ pé wọ́n ní sọ fún mi.
Ẹ káàárọ̀, ẹ hold on.
Tí bá inú àwọn ọ̀rẹ́ wa báwọn tó sọ fún tó mọ̀, wọ́n máa sọ fún mi pé à, nǹkan tẹ́ni ṣe ò dáa. Ọ̀bẹ̀lẹ̀ máa padà sórí live, máa lọ sórí social media, máa pariwo pé máa dárúkọ pé mo kọ̀, mo máa dárúkọ ọkọ, máa dárúkọ ìyàwó pé mo fún 24 hours tí mú rẹ wá o. Tó bá tó wá mú rẹ wá, máa bẹ̀rẹ̀ pẹ̀lú máa post picture.
Torí pé wọ́n jẹ yín ní nǹkan kan lẹ́yìn lẹ́jẹ́ kan mọ́ra wọn.
Ẹ jẹ́ kó fún mi ní fọ́tò àbí fídíò kémi náà fi mọ̀ pé iṣẹ́ tí mo ṣe
Ṣé
Ó lọ bẹ́ẹ̀.